Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.
Ojú òní tí màmọ́dà tẹ́lẹ̀ àwọn àlàlùfáà o. Ojú òní tí wòlíì pẹ̀lú ọ̀rọ̀ rẹ̀ gọ̀. Ọmọ mi képe aláwọ̀ pété ní màmá rẹ̀ lẹ́wọ̀. Ìgbà tó nígbà màmá lè ṣe bí àwọn ló tọ́. Mo lè ti kẹ́kọ̀ọ́ kí ó wà pé kó máa ṣe wọ́n lóko. Ẹ̀yin tèmi ẹ bá mi gbàdúrà ṣe tèmi máa ṣàṣe tí a. Èmi kankan ti gbàdúrà tójú mi lè fi yó. Ìjẹ́ tí ó wọra kẹsẹ́ tí tèmi bá tún máa bá ṣe. Àtàwọn onírà ìwọ́bẹ̀ ní ẹ bá mi ṣàmìlà. Àsùnmọ̀lá bí ọ̀rẹ́ wa o. Àsùnmọ̀lá bí ọ̀rẹ́ wa ni. Àsùnmọ̀lá bí ọ̀rẹ́ mi ni o. Àsùnmọ̀lá wà nípa àṣìmí ni. Mo bá tó ṣe é, ó tún kọ́mọ lórúkọ o. Mo ṣe ní kí wá, òun ló pè mí pè mí o. Mi ò kì í ṣe mo gbọ́ mo wá. Tó àwọn mo gbọ́ mo wá ni mo gbọ́ mo branch o. Wọ́n lọ mú àjọ ní ìwọ̀n àjòkó sórí àga o. Kọ́ lè fún ọ ní jíjẹ o, kọ́ lè fún ọ ní mímu o. Tọ́ bá ká ẹ̀kọ́ bẹ̀rẹ̀ pẹ̀rẹ̀ lásán. Ìyá ni wàá bá ń bẹ̀ o, àwọn kì í ṣe aláyọ̀jú náà rárá tiwa. Àsùnmọ̀ wá kí ọ̀rẹ́ mi ní o. Àsùnmọ̀lá wá kí ọ̀rẹ́ wa. Èèyàn rere là fà mí là. Èèyàn rere là fà mí. Èèyàn rere là fà mí. Èèyàn rere là fà mí. Àwọn ọlọ́kọ́mọ ní kéwú bọ́ ṣe kọ́mọ ní kéwú tó náà ṣe jẹ́ mọ́ lọ́rẹ́ tó torí kọ́mọ òun ó lè bọ́. Èèyàn rere là fà mí. Alfa abẹ́sì ti ní lábí. Alfa sẹ́mi mi wáìtì ọ̀. Alfa lóko wọn ní bẹ́ẹ̀rẹ̀. Alfa lárẹ̀ ló kọ́ bá tí wọ́n. Alfa wọ́n sì ní àgbẹ̀ tọ̀rọ̀. Alfa yìí sí àkàní wáìtàs. Alfa bọ̀rọ̀ kìíní ńlá fèsì ọ̀. Alfa Gani òwò apẹ́láyà. Èèyàn rere làfà mi. Alfa sẹ́mi mi lásìkò. Alfa mọ́fọ́tà òní Badmus. Àtàlùfà aláàlejò. Ayẹ̀tọ̀ ìlà báyìí. Alfa lárẹ̀dọ̀ tọdún túndé. Èèyàn gidi làbá mi. Bàmí mẹ́kúdí báyẹ̀ ọba o. Alájí bàtà ìgbéró. Alfa ńlá ìsúnmọ́ lára jì. Èèyàn gidi làbá mi. Bí a kò ṣe kọ́ńtà kọ́ńtà, bí a kò ṣe kọ́ńtà kọ́ńtà, bí a kò ṣe kọ́ńtù kọ́ńtù, bí a kò ṣe kọ́ńtà kọ́ńtà, nítorí ọmọ tó kóra. Ẹ bá mi fi kálámù rẹ̀. Ẹyọ kò sí sẹ́yìn. Jẹ́jẹ́ tó lọ tún lè sọ̀rọ̀. Ó ti kọ̀kọ́ gbọ́ ó, ó ti kọ́kọ́ jù ó. Here in America, màmá ká.
Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.